Ṣẹlẹ̀. Tinubu declare security emergency, orders recruitment of 50,000 police officers. The pressure is getting worse. We are getting closer. Tó o bá rántí mi dáadáa, mò ń sọ fún yín pé tá a bá ti ń gbẹ́nu lé June, middle of this year, títí lọ fi wọnú next year February tí wọ́n máa ṣe presidential election, mo ní kó farabalẹ̀, kó jẹ́ ká ṣe kí ni ká máa lè bá, torí ó máa fa kíkí, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀. Anyway, President Bola Tinubu has declared a security emergency over rising insecurity and approved the recruitment of 50,000 police officers to intensify the fight against terrorists and bandits. He acknowledged that the kidnappers of the school children in Oyo and Borno, saying their safe return was his administration's priority. Though this year's mood is dampened by abduction of our children in Oyo and Borno, we remain hopeful for their safe return, the president said today. Lọ́rọ̀ kan ṣá, Bàbá Tinubu ti wọ́n ti declare security emergency. Yes, security emergency in all the states in Nigeria. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí bàbá fúnra wọn sọ.
The courage of those who stood firm against intimidation. We pay tribute to patriots who endured persecution, imprisonment, exile, and even death so that future generations could enjoy democracy. I salute labor leaders, journalists, activists, students, women, professionals, political leaders, and soldiers, both those who passed and those still with us, for their patriotic contributions. Though this year's mood is dampened by the abduction of our children in Oyo and Borno, we remain hopeful for their safe return. Democracy without security is not solid enough. That is why this administration has chosen both kinetic and non-kinetic strategies to restore peace, declared a security emergency, and approved the recruitment of 50,000 new police officers and thousands of military recruits. Our 2026 budget commits 5.41 trillion, our largest ever, to defense and security. We have moved from training with our allies to precision targeting. In Arege, we degraded ISWAP and command centers. Terror-related deaths are down by 81% since 2015. Over 13,000 terrorists have been neutralized in the past year. But we also keep the door of surrender open. Over 124,000 fighters and dependents have laid down arms since 2023. Through Operation Safe Corridor, we turn our former enemies into citizens because every life saved is a victory for democracy. To bandits, kidnappers, and sponsors of terror, surrender or face the full force of the Nigerian state. These windows of surrender will not remain open forever. No mercy will be shown to those who trade in blood of Nigerians. At a time like this, let us not assign blames or point fingers. Crime has no ethnicity. We must stand united and be assured that the enemies of our nation shall soon be history. We will triumph over terror and continue to build a more prosperous nation. June 12.
Ìyẹn o, kéku ilé kó gbọ́ kó sọ fún toko, ẹ jẹ́ ká àdán kó gbọ́ kó lọ rò fóbẹ̀.
President Bola Ahmed Tinubu PBAT, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti declare security emergency, tó já sí wípé ẹ̀yin ọmọ ìran Yorùbá, gbogbo ẹ̀yin brothers tẹ́ ń ṣe yahoo yahoo, àwa mọ̀ pé kò sí yahoo yahoo kankan mọ́ níbi kankan o. Ẹ̀yọ́ ẹ̀sìn ti wá dé báyìí, ará àdúgbò, torí àmọ́ pé gbogbo yín, majority Nigerians back home, quick money everybody máa ń wá iṣẹ́ tíntìní, owó púpọ̀. Nítorí ẹ̀ ní àwọn religious leader náà ṣe máa ń scam wa, because a máa ń wá abracadabra káàkiri. Tó bá wá rí bẹ́ẹ̀, màámi tó ń gbọ́ fídíò yìí, bá mi tẹ ọmọ ẹ nínú. O ò mọ irú iṣẹ́ tọmọ ẹ ń ṣe, ó ń kówó wálé, ó ra mọ́tò fẹ́, ó ń ṣe celebration oríṣiríṣi, ó rí gbogbo ẹ̀, ó mọ kankan. Bó ti ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí lẹ́yìn náà lọ́wọ́ sí tẹ́ mọ̀ yín pé irú iṣẹ́ burúkú báyìí wà lọ́wọ́ àwọn ọmọ yín. Ẹ mind, torí pé ẹ̀ ń ron jẹjẹ. Tí wàhálà ẹ bá délẹ̀, má wàá kéyín sókè online o. Ìwọ náà bá lọ o, àti daddy ẹ̀, ẹ jẹ́ kísà níyà, ẹ jẹ́ kísà níyà, because ọ̀rọ̀ Mr. Adelabu sisters yìí, ó ti jẹ́ ká mọ̀ wípé kì í ṣe àwọn northerner nìkan ló ń ṣe, ló ń practice kidnapping nílẹ̀ Yorùbá mọ́sìn o. Bítíbitì ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ Yorùbá lẹ́tí yàn láàyò tí ẹ fi òkùnkùn bójú. Adẹ̀gbọ́ information wípé ẹ̀yin o, ẹ̀yin ọmọ àlè àárín wa tẹ̀tí practice banditry, ẹ ti wà in collaboration pẹ̀lú àwọn original one banditry tí wọ́n wá láti north àti Sahel country. Ẹ yo, ẹ má worry. Ṣe mọ̀ wípé irú àwọn kan báyìí kò ń ṣe nǹkan tá a dá mọ́ yín, kò ń ṣe ọ̀nà yín. Wọ́n á tètè rí yín mú, ẹ̀ tètè cast, ẹ̀ tètè ṣẹ̀sín. Ẹ kúkú mọ̀ pé kò sí nǹkan tó bá ti ṣe tẹ́ bá ti lọ́wọ́ sí àṣebàjẹ́ ni, kò sí wàhálà. Ẹ̀ẹ́rẹ́ lòmíì, ẹ̀ máa sùn lójú orí ibẹ̀ náà ti máa wá gbé ẹ, kò sí wàhálà. Torí ibi tọ́rọ̀ yìí ń lọ báyìí sìn, kò yé anybody mọ́. But bàbá Tinubu, ṣé 50,000 police recruitment yìí òun ló máa tán gbogbo àwọn òbítíbitì àwọn terrorist tó ti kó wọnú Nàìjíríà? Àbí bàbá Tinubu, ẹ kì í send, ẹ jọ, ṣé ẹ kì í send gbogbo àwọn fídíò bó ṣe kó wọn wọlé? Wọ́n ń send ẹ̀ sí bàbá ni? Ṣé bàbá ò rí wọn bó ṣe ń fi oríṣiríṣi nǹkan kó wọn wọlé tán, distribute wọn káàkiri gbogbo Nàìjíríà ni? 50,000 policemen kò lè curb kínní yìí o. Bàbá Tinubu, 50,000 bíi ti bó o. Ṣé wá tún rí ànádá wọn tá tó wá sọ fún yín? Ẹ ṣé gan ni lórí ọ̀rọ̀ ti state police tí wọ́n ti pass sí inú law wa, tí ó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ẹ kú iṣẹ́ bàbá, àrọ́wọ́ yẹn, ṣeun. Now ẹ recruit army. Bàbá, ìdí tí ẹ ṣe rí wípé àwọn èèyàn wa ò join army láti south tó jẹ́ northerner, àwọn ni wọ́n join. Kò sí anybody wa náà tó máa encourage anybody, àwọn brothers wa àbí sisters wa ní south, wípé kán lọ kú sọ́wọ́ àwọn terrorists, because ojoojúmọ́ ni àwọn northern governor ni wọ́n sọ wípé repentant Boko Haram tó ń kaṣọ sí wọn lọ́rùn bẹ́ẹ̀, àwọn ni wọ́n dé lé ambush fún àwọn original ọmọ Nigeria Army tí wọ́n ti fẹ́ pa wọ́n tán. For this reason, bàbá, to encourage the southerner, our south, torí bàbá, he who controls the gun controls the government. Bàbá, àwọn brothers wa ní south, they are ready to work and defend south. We are ready to defend ourselves. Ẹ má gbé terrorist tó ní terrorist, ẹ má gbé repentant terrorist tó káṣọ army sí lọ́rùn kẹ́ máa kó bọ̀ lọ́dọ̀ wa. Àfẹ́ àfẹ́ àwa fúnra lára wa ni ká ẹ jẹ́ kí wọ́n ṣe recruitment yẹn ní south. Bàbá, ẹ bá wa pàṣẹ yìí tù lọ. Ẹ má recruit àwọn èèyàn wa ní south kó lọ sí north. Ẹ rí àwọn northerner, wọ́n ti ní àwọn terrorist tó kó sínú kínní wọn. Ẹ ṣe lọ́dọ̀ títí wa náà kí ẹni kan recruit àwọn èèyàn wa ní south. Bàbá Tinubu, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá, wọ́n ní nǹkan tá a fẹ́ lélẹ́yìí. Ẹ ní kí wọ́n recruit àwọn brothers sisters wa ní south ń bẹ̀, South South, South East, South West. Ẹni kan recruit wọn, kí wọ́n ṣe training fún wọn bẹ̀. Tán bá dẹ̀ ti ṣe tán, kí wọ́n kàn wà ní south ń bẹ̀. Ẹ má kó wọn lọ north. Ẹ jẹ́ kí àwọn army north kan ṣọ́ north, ẹ jẹ́ kí àwa army tọ̀dọ̀ wa ká ṣọ́ tọ̀dọ̀ wa. Ọ̀rọ̀ yẹn á wà easier fún yín láti ṣe, ó simple bàjẹ́. Bàbá, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lẹ feel concern nípa ọ̀rọ̀ insecurity yìí, ẹ bá wa gbé kínní yẹ̀ wò. Bàbá Gbàjàbíàmílà, gbogbo yín, mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, mọ̀mọ́ Rẹ̀mí Tinubu bíi bó kò gbọ́ pa bọ́ọ̀sì tó máa fi ṣe campaign ló ń pín kiri. Bàbá Gbàjà, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn, ẹ bá wa sọ fún wọn pé kán bá wa fún bàbá Tinubu ní idea yìí, ó wà very important. Àbí kí lẹ̀yin èèyàn mi ní mo sọ? Kí lẹ ní mo sọ? Tẹ́ ẹ bá wá mọ̀ pé it's a good idea, but jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá mi like, kó sì bá mi comment, kó fọwọ́ kun Fún mi lórí fídíò yìí ní orí channel bẹ́ẹ̀, iye ó ti mọ̀ wípé ibẹ̀ ní kọ́kọ́ là ń lọ. Ha ha, bàbá Tinubu, regional yẹn làwa ń dúró de. Àwa ti rí ìgbésẹ̀ àti rí traces regional for real, for real. Ṣùgbọ́n bàbá, ẹ tètè ṣe kinní pápápá ni o. Ẹ ṣe kinní pápápá. Nǹkan táwọn northern plan fún South kò easy o, kò easy o. Bàbá, wọn ò fojú re wò wá o. Kò séré kankan tájà wa ń bẹ́kùn àwọn northern ṣe o. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu wọn. Ẹ wá wo nǹkan tí wọ́n sọ nípa àwa southerner and their kind of evil plan àti everything. Wá gbọ́, kò sí one Nigeria kankan bí kankan. We are tired of that one Nigeria.
Message to my northern Christian brothers and sisters, specifically for you. Why? Because if you go to the south south, to the southeast, to the southwest, a Christian from northern part of Nigeria is a northerner. Simple. If there are breakdown of law and orders in Enugu, they kill everybody, whether a Muslim or Christian coming from the north. This is the record that is on ground. Nobody can deny this. Christians of northern extraction, think wisely, act wisely, behave wisely. You have no business voting a southern candidate based on Christianity. At the end of the day, his agenda is not you. His agenda is his own tribe. If you pick Obi, his agenda is not Christianity. He could be a fantastic Catholic. But below the Catholicism, he is a die-hard Biafran. If you vote Obi, you are voting for Biafra. No mincing of the words. If you vote for Biafra, you are voting for the destruction of the North. Tell me, a Christian from Taraba, Nasarawa, Kogi, Kwara, Kaduna, Kebbi, Sokoto, Bauchi, Gombe. Tell me what you drive, the benefit you drive by voting Obi. Just tell me one single benefit. And the answer is there is none. If you want to know the answer is true, go to Enugu, go to Aba, go to Nnewi, go to Akwa Ibom, go to every part of the South.
Tá a bá ń sọ fún yín pé kò sẹ́rẹ́ tájà kankan bẹ́kùn ṣe, ó máa dàbẹ́ ni wípé kíní ṣe ti rí bó ṣe ń lọ nísìn, ṣe ti rí, ṣe ti gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ wọn. Ẹ̀yin náà ẹ máa wo àwọn tó ń pariwo One Nigeria o. Ṣé o rí pé àṣírí ti tú báyìí? Tá a bá sọ fún ẹ wípé One Nigeria is a scam, is a fraud, is a fraud, àti wípé when you are hearing this, when One Nigeria is not negotiable, bó tilẹ̀ jẹ́ wípé láti last year December títí dìsín, ṣé o tún gbọ́ One Nigeria is not negotiable lẹ́nu wọn mọ́? No, àwọn náà ti mọ̀ pé ó wà negotiable pa, ó wà negotiable pa. Bọ̀ kó o lè mọ̀ wípé irọ́ náà ń pa. Ìwọ náà gbọ́rọ̀ burúkú lẹ́nu àwọn tó ń pariwo ní gbogbo ọjọ́ tó máa ń bú sẹ́kún, "One Nigeria is not negotiable, one Nigeria is not negotiable." Ìgbà tí ó jẹ́ pé gbogbo owó Nàìjíríà, everything mùdùmùdù ní Nàìjíríà, wọ́n fún mu, wọ́n fún mu, wọ́n fún mu, tó bá àwọn nìkan náà ń gbádùn ẹ̀, wàá máa gbé "One Nigeria is not negotiable." Ìgbà tí President Bola Ahmed Tinubu débẹ̀, ó block èlé gbogbo ibi tó ti mú Nàìjíríà, tó ti fún pa, tó mú gbogbo owó, gbogbo nǹkan mùdùmùdù Nàìjíríà tí wọ́n ń pín láàrin ara wọn. The Northern Caliphate náà ṣẹ̀bẹ̀ rí wípé northern part of Nigeria, kẹ́ lè mọ̀ how northern leaders and elder terrible are. They are so terrible, they are greedy, they are selfish, they are wicked. Bóyá ń kó gbogbo mùdùmùdù Nàìjíríà tó ń fún mu, tó ń sọ di tiwọn, ó rí gbogbo masses wọn. Northern part of Nigeria yẹn náà ní orísun poverty ní the whole of Africa. Shame! Ìtìjú làlà. Tó bá wá gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa tó yí ẹ yéké, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti South, àgàgà ọmọ ilẹ̀ Yorùbá South West, tẹ́ ẹ máa bọ́ síta àìdá lẹ́yìn ọba, tẹ́ ẹ máa ṣalábòsí, àbòsí pọ̀, àtẹ̀yìn political stakeholder tẹ́ ẹ torí àti jẹ àti post tẹ́ ẹ ń wá kiri, tẹ́ ẹ wálé ayé wá kiri, tẹ́ ẹ ní lè sọ òtítọ́ ọ̀rọ̀ bíi ti àwọn eléyìí. Orí báyẹn brainwash àwọn èèyàn wọn bẹ̀ wípé kò sí any southern head of state kọ́kọ́ tó máa jẹ tán máa benefit north.
Èmi náà wá ask ìwọ tó jẹ́ southerner, àtijọ́ tán ti ń jẹ, tí northerner ti ń jẹ, kí ni nǹkan tí ilẹ̀ Yorùbá benefited from their side? Ṣé o ti rí pé kò sí nǹkan tó ń jẹ́ one Nigeria? It's just a mere scam. Àwọn tí wọ́n ń jẹ mùdùmùdù Nigeria, especially the Northern Caliphate, àwọn náà máa ń sọ statement yẹn, "One Nigeria is not negotiable." Ó ní àwọn ọba ilẹ̀ Yorùbá náà ṣe máa ń gbá tẹ̀lé wọn, "One Nigeria yìí kíní kan." Tí bá tún gbọ́ "one Nigeria" lẹ́nu yín, torí àtìgbà tí President Bola Ahmed Tinubu ti débẹ̀, gbogbo ọ̀nà tó fi ń kó owó Nàìjíríà, tó fi mú mùdùmùdù Nàìjíríà, tó fi kó papọ̀, tó fẹ́ fún pa, tó ń ba ayé Nàìjíríà jẹ́ bọ́, wọ́n ṣàfẹ́ kí gbogbo Nàìjíríà káyé ẹ̀ bàjẹ́, kó dàbí ti northern part of Nigeria. Àtìgbà tí Tinubu ti débẹ̀, tó block gbogbo ibi tó ti ń kó owó tó ti jẹ Nàìjíríà run, ó tún rí wọn kọ́ sọ pé "One Nigeria is not negotiable." Nǹkan tó mùdùmùdù Nàìjíríà Tinubu gbà lẹ́nu wọn níbo? "One Nigeria wo is not negotiable." Nǹkan tó ń wọlé ńgbà yẹn ò wọlé mọ́. Àwọn gan máa ṣe meeting pé àbí kán dá dúró ni. Nǹkan tá dẹ̀ ń fẹ́ náà nìyẹn. Tẹ́ bá wá rí lára àwa political stakeholder nílẹ̀ Yorùbá, àbí lára àwọn àgbààgbà wa, yálà lọ́ba àbí any one of them, tó bá wá pariwo "One Nigeria" pé kinní kan, àbòsílẹ̀ ń ṣe, ẹ kó ṣì dànù. Kò séyàn tó máa gbọ́ nǹkan tí màá yìí ń sọ, tó máa mọ̀, tó máa tún padà wá sọ́ńtà wípé there is one Nigeria kan níbì kankan. Tribalism ti finish in Nigeria. Look at it, ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ẹ wo bí northern bọ́n ṣe ń kógun tì í. Ìgbà tí Buhari wà ń bẹ̀, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá mélòó lẹ forí korí? Despite the fact wípé bàbá Tinubu, tí ò bá jẹ́ torí títí wọn ṣe bí wọ́n sọ tó fetí ara ẹ̀ gbọ́, fídíò yìí ṣì wà lórí Google ti tomorrow. Ó ṣe kíní lulẹ̀, ó ṣe kejì lulẹ̀, ó ṣe kẹta lulẹ̀, ẹlẹ́ẹ̀kẹrin ó bú sẹ́kún, làwọn ní kó máa bọ̀, má sunkún mọ́. Tí ò bá jẹ́ wípé the support of Tinubu àti political brain wọn, títí tí Buhari fi máa jáde láyé, kò lè jẹ́ president. Ìyẹn ló fi máa mọ̀ wípé tí northerner, tí àwọn northern leaders and elders bá halẹ̀ mú ẹ̀yin southerner, àwa southerner, wípé ẹ yọ ẹ, without our vote in another part, nobody can be, southerner can never be a president. Ẹ̀yin náà ẹ máa sọ fún wọn bẹ́ẹ̀ wípé only ordinary northern vote can never make any one of them to become president. They still need us. Tó bá jẹ́ wípé vote north lásán òun nìkan náà lè gbé wọn tó fi lè become president, kí ló dé títí tí Buhari ṣèkíní lulẹ̀, tó ṣèkejì lulẹ̀, ṣèkẹta lulẹ̀, kó tó di wípé South ló ṣe wá fún ní support torí kìíní yẹn ṣe? Ẹ máa mọyì ara yín. Ẹ má torí nǹkan kékeré kẹ́ sọra yín di dìdìrìn. Ẹ̀yin ọmọ ìran mi kan ti wà tó jẹ́ wípé life yín ò fẹ́ yé mi mọ́. Ẹ lè torí ₦500, ẹ̀yin tẹ́tẹ́ ẹ lè pààyàn torí ₦500. Ẹ kò dé ṣe pé bẹ́ẹ̀ náà lẹ mọ̀ọ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ọ́rẹ́, alájẹfẹ́nunú lẹ̀ bí tẹ́dìyẹ ló pọ̀ jù nú yín. Ìgbà tá ẹ bá ti ń jẹ lẹ́nu èèyàn àti rẹ́lòmíì nú yín, mo ní experience tó pọ̀. Odidi baálé bá náà tí ó tó ń pè mí ní December time wípé kò sí sísì 10 kọ́bọ̀ sí lọ́wọ́ tó fi máa róúnjẹ sílé fún ìyàwó àtọmọ tó máa fi jẹun ọdún. Nínú wọ́wọ́ pọ̀ lọ́wọ́ mi, mo wá owó thousands of naira, mo fi ránṣẹ́. Wọ́n ṣàdúrà, ẹnu fẹ́ bó wípé ìwọ ló jẹ́ kójú tì mí, ìwọ ló jẹ́ kí n ṣẹ̀sín. Ṣùgbọ́n lẹ́ni nígbà tí mo padà tán béèrè owó tí mi ìrówó fún wọn, wọ́n ti ní mo ti dẹni burúkú o, aláìdá èèyàn ni mí o, kán sá fún mi ní o, ó ṣojú ayé ní eye service ní o. Ẹjọ́, ìwọ tó ń gba oore lọ́wọ́ mi, ìwọ ló yẹ kó ṣojú, ìwọ ló ń ṣojú ayé. Èmi tèmi máa ṣoore fún ẹ̀kọ́ ni mo máa ṣojú ayé. Ẹ ti dìdìrìn. Ẹ lọ máa learn how to be loyal. Ẹ má máa jẹ́ kó jẹ́ pé ìjọ tẹ bá rí nǹkan gbà lọ́wọ́ èèyàn nìkan lèèyàn dá. Ìwà burúkú ti kún ọwọ́ èèyàn ọmọ Yorùbá. Nigeria Yorùbás, ẹ wake up from your slumber. Many things ti bàjẹ́, ìbàjẹ́ ti dẹwà sí wa lára tí ò dá gan ni. Kì í ṣe government nìkan ni problem èyí táwọn aráàlú gan dá sílẹ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Ẹ má jẹ́ ká torí ipa fẹ́ jẹrun. Láyé ìgbà tí ìran bàbá mi jẹ́ ìran bàbá mi náà sọ wípé mi ò lè torí pé mo fẹ́ jẹran kí n máa pe màálù ní bọ̀dà. Ṣùgbọ́n nítorí pé ẹ fẹ́ jẹ ọ̀rá ẹran lásán lásán nísìn, ọ̀rá ẹran lásán lásán lẹ fẹ́ jẹ o, ẹ ti ń pe màálù ní kábíyèsí o. Ẹ wo bí tá ẹ bójú ilẹ̀ Yorùbá jẹ́ dé. Ó jọ ṣojú gbogbo wa, ṣèmọ́jọ́ fi wá ṣẹ̀sín ni. Àyè sì tún ìwà fún wa láti tọmọlúàbí wa ṣe. Láìsí South, kò sí nǹkan tó ń jẹ́ North. Kí northern yé halẹ̀ mọ́ yín mọ́. Ẹ mọ́ iye ara yín. Ibẹ̀ ni kọ́kọ́ la tún yín lọ.
Ẹ jẹ́ ká ṣẹ̀sìn, ká má bàa ṣẹ̀sìn. Tá a bá bímọ, tá a bá fẹ́ sílé, ká péjọ wa. Ẹ jẹ́ ká pe ìjọ wa, ẹ má jẹ́ ká pe mùsùlùmí tó bá bàa máa gbé wa ṣépè. Kí ló dé?
Tẹ́ni ẹni tó kọ́ bẹ̀ yẹn tó bá pack owó ẹ̀jọ̀ tó send ẹ̀ sókè òkun, ṣáàlè fọlọ́pàá mú ni? Wọ́n fi rán sí wa ká tó ní kò jíjẹ́ ni. Wọn lọ́wọ́n ọba lẹ́dùnmarè mẹ́ni tó ń sìn ń ifá rínú ilẹ̀ ríkà, ọlọ́run mẹ́ni tó ń sìn ń tó bá ṣe rere ilẹ̀ àmọ́ ṣẹ́gbọ́n. Ẹ jẹ́ ká máa ṣe, ká mọ nǹkan tá à ń ṣe gẹ́gẹ́ bí ẹ ti sọ pé ọ̀rọ̀ ló sọnù. Ẹ jẹ́ ká fi ọmọ wa ní ìlànà ìṣẹ̀ṣe tí wọ́n á fi bí wọn. Àwọn ń bẹ mọ ní sàgùtàn kó lọ ya nísọ ewúrẹ́. Àwa wọ́n ti bí àwa ní sàgùtàn ń ṣe àti lọ sísọ ewúrẹ́. Àwa oníṣẹ̀ṣe ìpẹ̀lẹ̀ tó lọ sí Mẹ́kà lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe babaláwo ni ọmọ Ìkẹ́nnẹ́ yìí ni ó ti kú sọ́hùn. Owó ifá ìkẹ́ ló kó tó lọ fi ó ti kú sọ́hùn. Ṣáàṣe wéèkìpì rẹ̀ náà láì rí àṣẹ wéèkìpì rẹ̀ ní ìlànà ìṣẹ̀ṣe yìí láì rí. Ọ̀rọ̀ yìí ọ̀rẹ́ mi ni ẹni tó bá fẹ́ kó létí ó gbọ́ nǹkan tẹ̀mí ń wí. Ẹ̀yin Èdùmàrè.
Àwọn agbénipa kọ lẹ́tà sí church páwọn bọ̀ wá jí àwọn èèyàn gbé nínú church. Àwọn agbénipa wọ́n kọ lẹ́tà sí church pé àwọn bọ̀ wá gbé àwọn èèyàn sínú church. Wọ́n dẹ̀ wá. Ìgbà tí wọ́n gbọ́ fìrìfìrì tó bẹ̀rẹ̀ sí ní dàbọ̀ bolẹ̀, ìkan lára àwọn elder church lọ bá pastor pé, "Alpha, ṣé ká ló tàwọn baba ńlá wa?" Lójú tension àtẹ̀rù tó wà ńlẹ̀, pastor ní kó go ahead, kó ló tàwọn baba ńlá wa ti ṣẹ̀ṣe. Wọ́n ní elder church nawọ́ sókè báyìí, ọwọ́ tó fì síwájú báyìí, ṣe lóyún bo àwọn agbénipa. Igbó àfẹ́wé, ọkọ̀ àfẹ́ nǹkan ọbẹ̀. Ló bá di bó lọ ìyá mi, ná bá sá. Lolúwa bá gba ògo, náà bá anybody jí gbé ńjọ́ yẹn nílé ìjọsìn yẹn. Ìgbà tó sọ́dọ̀sẹ̀ kẹrin, wọ́n bá pe meeting lé alàgbà lórí. Wọ́n láwọn máa fẹ́ kó yẹra díẹ̀ ní church fáwọn, pé torí agbára òkùnkùn ló ń lò. Ó fọ́ ní sẹ́yìn náà. Wọ́n láwọn máa fẹ́ kí elder yẹn yẹra ní church fáwọn, torí agbára òkùnkùn ló lò níjọ́ táwọn agbénipa wá, tó fẹ́ wá jí àwọn èèyàn gbé. Ìbéèrè mi wá leléyìí o, èwo lágbára òkùnkùn?
Ìrókò tí wọ́n sí dé gbẹ́dógbẹ́dó o. Ara ẹ̀ náà ni àbí oníṣẹ̀ṣe kú sí Mẹ́kà. Wọ́n ní wọn rókù ẹ̀, wọ́n wá sin ní ọ̀nà ìṣẹ̀ṣe. Gbogbo ẹ̀ dojúrú, ó ti lọ́lù àbí kò lọ́lù ni. Yam pepper scatter scatter, iṣu atayanyan. Ẹ má bínú sí mi pé mò ń rẹ́rìn, mi ò fi kú ẹni yẹn rẹ́rìn, ṣùgbọ́n tá a bá ń sọ fún yín wípé èmi ò mọ ti ìran mi, ṣùgbọ́n ìran tí ìwà tèmi ti wá ṣáà lè jàjẹ̀ ẹ̀sìn báyìí. Ṣé ìwọ náà wẹnu lẹ̀ ń wẹnu ọkọ oníṣẹ̀ṣe bí ìyá Ọ̀ṣun náà ni o. Ó dẹ̀ ṣe ń practice ìṣẹ̀ṣe ẹ lọ lẹ́ni ẹlẹ́ni, ṣùgbọ́n gbà tásìkò Mẹ́kà dé, ó tún gbéra, ó lọ sí ìlú Mẹ́kà, ó tún lọ kírun. Tí bá wá sọ fún ẹ wípé àlè jàjẹ̀ sí ńlẹ̀ kó o tún ajíire ilẹ̀ Yorùbá, ìjà àgbà fúnra wa. Inú tèmi dé ń dùn lásìkò yìí wípé the kind of unity tí onílẹ̀ ń bring àti ọ̀nà àbáyọ fún àwọn ọmọ àlè àárín wa, àwọn bíi Grand Gumi ọmọ lásán of Ìwó tí wọ́n fẹ́ dá sílẹ̀ láàrin wa, onílẹ̀ ń wá ọ̀nà láti clear. Can't you see by yourself? Tójú ẹ̀ bá farabalẹ̀ ni wàá rí nǹkan tó ṣẹlẹ̀ pọ́lọ́run gan ṣiṣẹ́ láàrin wa. Tó o ṣe wá rí tí gbogbo kinní lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó jí gbé lọ́yọ̀ọ́, ò rí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ọmọ Yorùbá original tí ọ̀rọ̀ yé àwọn gan ti rí wípé ẹ̀sìn kan ò rí bí kan sá fún ẹ̀sìn kan, ẹ̀sìn kan ò ní lọ fẹ́sìn kan, torí gbogbo wa jọ ní ìdí ara wa ni. Tá a bá ń lọ sínú chọ́ọ̀chì, tá à ń ka Bíbélì àti psalm, tá à ń ṣoríṣiríṣi, tá à ń lọ sórí òkè, tá à ń gba àwẹ̀, dry fasting àti white fasting àti everything, tí àwọn onímùsùlùmí tí wọ́n ṣe Allahu Akbar, tí wọ́n jókòó sórí awọ, tí wọ́n ṣoríṣiríṣi tán di tíra fún nǹkan tó dáa ni, ò kò ṣe nǹkan tí ò dáa o.
Tí oníṣẹ̀ṣe náà bá mú títí ẹ̀ tó ní eriwo àyàgbó àyàtọ̀, tóun náà fi nǹkan tó yẹ kó fún kí gbogbo ẹ̀ wọnú ara wọn, á wá pora papọ̀, á dodidi, á lè wà lálàáfíà lẹ̀ Yorùbá. Ṣé bí nǹkan tá a ti ń sọ tèmi tí mo ti ń sọ láti jọ ọjọ́ ẹ̀ nìyẹn wípé lọ́dọ̀ tèmi, èmi ò jẹ́jẹ́ sí, èmi ò jẹ́jẹ́ sí. Ṣe é ráyé wa? Ẹ bá tún gbọ́ ìtẹ̀síwájú nínú fídíò yẹn, sisters wa, ó ní wọ́n fẹ́ kó àwọn terrorist wọnú ṣọ́ọ̀ṣì. Mo ti gbọ́ kinní yẹn rí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wọ ṣọ́ọ̀ṣì, wọ́n wá, wọ́n fẹ́ kó, wọ́n fẹ́ pa wọ́n. Lára elder ló wá béèrè pé jáde ló ti ṣẹ̀ṣẹ̀ ká fi nǹkan ayé pàdé tọ̀run, àbí báwo ni ká fi nǹkan ọ̀run pàdé tayé, àbí èké yìí? Ebi inú ṣọ́ọ̀ṣì ni. Ìgbà tí ẹ̀mí mímọ́ ọ̀dẹ̀ ti bẹ̀rù ẹ̀mí mímọ́ tán, respect ẹ̀mí mímọ́ mọ́, tó ń wọnú ṣọ́ọ̀ṣì, ṣáwọn tó tiẹ̀ lè máa bá ìyá tó wọnú ẹ̀mí tó gorí òkè ọjọ́ 7 pẹ̀lú màláìkà lára, terrorist ń bá sùn pẹ̀lú màláìkà lára, ṣé àwọn èèyàn náà fẹ́ bẹ̀rù ẹ̀mí mímọ́, náà fẹ́ bẹ̀rù pulpit? Okay, now elder wa ní ẹja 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 tọwọ́lé bọ̀kínní kí ká lè save ẹ̀mí ara wa. Pásítọ̀ máa sọ jẹ́jẹ́ lé pé go ahead o. A dẹ̀ fi nǹkan ìṣẹ̀ṣe, wọ́n fi gbara wọn sílẹ̀. Kí ló tún wá fa mítì lẹ́yìn wípé agbára òkùnkùn ni wọ́n lòdì same agbára òkùnkùn tó tún wọ́n lẹ̀? Tí àwọn ará Kwara tí wọ́n bá rí the same agbára òkùnkùn yẹn, àbí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ sìn, àbí any part of Nigeria, the same agbára òkùnkùn yẹn everybody ń béèrè sìn kó wá bá wa kojú wọn, because that is the only thing ta need lásìkò yìí. Ṣe ti wá rí wípé kò sí nǹkan tó waste inú ayé? Ṣe ti wá rí pé kò sí nǹkan tó waste inú ayé? Ìran Yorùbá, àwa fẹ́ fi nǹkan gidi lọ́lẹ̀ nínú àgbáyé. Nínú ìran mi, kò sí, kò tí ì sí ẹ̀yà bíi ti ìran mi rí nínú ayé ní tó bá ti di bí ọ̀rọ̀ ẹ̀sìn. I am super proud of us. Ìwọ ò bá wà super proud, ìwọ ló mọ̀. Ṣé o ti rí ẹ̀yà tó ń kó gbogbo ẹ̀sìn papọ̀ ní pẹ̀lú ìfẹ́ nínú ẹbí? Lọ́jọ́ Friday ṣèborí, á lọ kírun. Èyí tó gba ti mùsùlùmí á lọ kírun. Lọ́jọ́ Saturday, èyí tó ń ṣe àyàgbọ́ àyàtọ̀ á lọ lédìí, á lọ bónílé ẹ̀ ògbódò ọ̀la. Tó bá dọjọ́ Sunday, in Jesus' name, amen, èyí tó jẹ́ Christian ń lọ ti ẹnìyẹn sí ṣọ́ọ̀ṣì, ló bá tán. Tàbádẹ́ẹ̀dẹ́ gbogbo wa àjọ kọ́mọ lùbọ́, kí wàá níjà? Kí ló fàjà? Àsìkò tá a máa jọ yọ, tá a máa yọ àwọn ọmọ àlè onímọ̀nàfìkì alágídí ẹ̀sìn tí wọn kì í ṣe ọmọ ìran Yorùbá, tó ń wá láti Mali, tó ń wá láti àmọ́bí tó ti wá Palestine dúdú àti gbogbo wọn, irú Grand Gumi, ọmọ lásán of Iwo land yẹn, ṣé ìwọ rí nírì ọmọ Yorùbá? Ṣé o ti rọ́rọ̀ kan tó jáde lẹ́nu ẹ̀? Tó bá ń sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ Palestine, ogun jà nílẹ̀ Nàìjíríà, á ní òun fẹ́ lọ defend Palestine, á lóun fẹ́ lọ defend Afghanistan. Ṣé ẹ̀ẹ́dẹ̀ rí wípé ọpọlọ ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ? Tí irú ìyẹn bá wá bọ́ síta tó wá ń ṣe fídíò tó ń attack ojúlówó ọmọ ọkọ Yorùbá, jọ nítorí Ọlọ́run, ṣó yẹ kó news ẹni? Ẹ inú ìwà wọn láti máa mọ̀ wọ́n. Ọ̀rọ̀ ẹnu wọn ló máa fi sọ irú èèyàn tí wọ́n jẹ́. Nípa ìṣe àti ìwà àti ọ̀rọ̀ ẹnu wa la fi máa dára wa. Àwa tajórí jìnnà ọmọ ọkọ, àsìkò dára wa mọ̀ láwa yìí. Ọ̀rọ̀ ẹnu wọn ti jẹ́ ká mọ̀ wípé wọn ò sí lára wa. Bí mo parọ́? Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kó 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 akéde òdu àwọn òun ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi like fídíò yìí. Ẹ kún mi lọ́wọ́, ẹ bá mi sọ fáwọn ọmọ mi, colleagues yín bí iṣẹ́, brother and sister, daddy and mommy. Ẹ bá mi like fídíò, ẹ má bá mi like ẹ bá mi share, ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Ẹ fún mi ní support. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé láti máa click on notification bell. Tí bá gbé fídíò sọ̀kalẹ̀ àbí tí bá wà lórí live show, ẹ lè wà notify, because ọ̀pọ̀lọpọ̀ yín máa sọ wípé ẹ kí mọ̀gbà tí mo ṣe live show. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé lẹ́ẹ̀kan sí, akéde Oòduà one. Ire o, kàbìtì.